Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ́n ní àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àwọn mínísítà méje tuntun ni wọ́n ti búra fún tí wọ́n sì ti ṣe ìfilọ́lẹ̀ wọn nínú ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ ìrètí orílẹ̀-èdè Nàìjíríà di tuntun. Ààrẹ Bọ́lá Tinubu ló ṣe ìfilọ́lẹ̀ ayẹyẹ náà nínú ilé ìgbìmọ̀ ní ọjọ́ Ajé òní yìí. Àwọn mínísítà tuntun náà ni Idi Mukhtar Maha, ìyẹn mínísítà fún ìdàgbàsókè nǹkan ọ̀sìn, Bianca Odumegwu Ojukwu, mínísítà kejì fún ètò òkèèrè, Suwaiba Saheed, ìyẹn mínísítà kejì fún ètò ẹ̀kọ́, tí Yusuf Abdullahi Atta jẹ́ mínísítà kejì fún ètò ìdàgbàsókè ilẹ̀ àti ìlú, Jùmọ̀kẹ́ Òdùwọlé, mínísítà fún okòwò àti káràkátà, Nentawe Yilwatda, ìyẹn mínísítà fún ètò ará ìlú àti mímú àdínkù bá òṣì, tí Muhammad Maigari Dingyadi sì jẹ́ mínísítà fún ètò ìgbanisíṣẹ́ àti àwọn òṣìṣẹ́. Ààrẹ Bọ́lá Tinubu wá dúpẹ́ lọ́wọ́ àwọn mínísítà náà fún gbígbà tí wọ́n gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣàkóso rẹ̀ lórí ọ̀nà láti tún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ó wá rọ àwọn mínísítà tuntun náà láti ṣe iṣẹ́ wọn ní tọkàntọkàn fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Alága gbogbogbò fún àjọ àwọn oníròyìn lóbìnrin lórílẹ̀-èdè Nàìjíríà, NAWOJ, ìyẹn Hajia Aisha Ibrahim, ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ tuntun tí yóò tukọ̀ àkóso ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Kwara fún ọdún 3 tó ń bọ̀. Olórí ìgbìmọ̀ aṣojú náà ni Basirat Ayantola láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA ẹ̀ka ti ìlú Ìlọrin, níbi tí yóò ti máa darí àwọn olùṣàkóso tuntun ní ìpínlẹ̀ náà. Akọ̀ròyìn wa Aishat Abubakar Yahaya ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti pàṣẹ fún ṣíṣí àpò àsùnwọ̀n tí ṣe àkáǹtì olórí àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn adájọ́ Samuel Walter Onnoghen, tó wà ní ilé ìfowópamọ́ Standard Chartered Bank ní Wuse ní olú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Èyí wáyé nígbà tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn dá adájọ́ Onnoghen láre ẹ̀sùn tí wọ́n fi kàn ní ọdún 2019 wípé kò kéde àwọn ohun ìní rẹ̀ dáadáa, tí ó sì ṣokùnfà rírọ̀ tí wọ́n rọ̀ lóyè tí wọ́n sì ti àpò àsùnwọ̀n rẹ̀ tí ṣe àkáǹtì rẹ̀ pa. Ìdájọ́ yìí jẹ́ àbájáde àdéhùn pẹ̀lú ìjọba àpapọ̀ àti olórí àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí. Olórí àwọn adájọ́ tẹ́lẹ̀ rí náà ti wá béèrè fún àgbéyẹ̀wò ìjẹ̀bi ẹ̀sùn àti yíyọ tí wọ́n yọ òun lórí oyè náà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú apá ìlà oòrùn ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, tí ń fi ìgbẹ́kẹ̀lé tó ní nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu hàn, tó sì ń fi ọkàn ọmọ Nàìjíríà balẹ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu yóò mú orílẹ̀-èdè Nàìjíríà yìí kúrò nínú àìṣedéédé tí ó wà lọ sí ipò gíga. Nígbà tó ń gba àwọn ọmọ Nàìjíríà níyànjú, ó ní kí wọ́n ní ìgbàgbọ́ kí wọ́n sì gbárùkù ti ìṣèjọba ìṣàkóso tó ń lọ lọ́wọ́ tí ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí àyípadà rere nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí ni wọ́n di mímọ̀ níbi ìpàdé ìmúṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ṣe àpérò ìlànà àtúnṣe tó wáyé láàrin àwọn ọ̀jìnmí onípilẹ̀ṣẹ̀ olóṣèlú tó wà ní ìlú Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ̀ ní oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ náà ṣe bẹ́ẹ̀. Bí a ò bá rán ni sọ́jà, ọjà ò ní rán ni padà bọ̀ wá sílé. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ẹ jẹ́ á lọ sí NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08029411473 tàbí 08028292320. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ẹ káàbọ̀ padà. Gbogbo ènìyàn ní ìpòrúru ọkàn máa ń bá ló bá sì máa ń bá jà nígbà tí kò bá sí iná fún àwọn àkókò kan. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ààbò sọ wípé ìgbìyànjú láti dá iná padà ní kíákíá ló yẹ kó jẹ́ kókó láti ọwọ́ àwọn òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná láti lè paná ìwà ìbàjẹ́ láwùjọ àti láti dín ariwo àwọn aráàlú lórí àìsí iná kù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ ní orí ètò òwúrọ̀ wa Good Morning Nigeria. Akọ̀ròyìn wa Lydia Samson ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.